Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ìyàtọ̀ tó wà láàárín nǹkan tí mo pè ní ẹni tá a jẹ́ àti nǹkan tá à ń ṣe ní láti yé wa. Àwọn ọmọ mi ní àwọn ọmọ mi, ohunkóhun tí wọn ò bá ṣe. Ṣé ẹ ti sọ sí ìkan nínú àwọn ọmọ yín rí pé mo fẹ́ kí o mọ̀ pé ohunkóhun tí o ò bá ṣe mi ò ní ṣaláì má nífẹ̀ẹ́ rẹ? Ṣé ẹnikẹ́ni ti sọ yẹn sí ìkan nínú àwọn ọmọ yín rí? Kí ló dé tá a fi ń sọ yẹn? Nítorí wípé a fẹ́ kí wọ́n ní ìgboyà nínú wa. Wípé wọn ò ní láti jẹ́ pípé, àti pé tí wọ́n bá tiẹ̀ ṣe báṣubàṣu tí wọ́n sì ṣe àṣìṣe, kódà tí ó bá jẹ́ àṣìṣe tó burú gidi. A ti fi ara wa jìn, a wà nínú ẹ̀ títí dé òpin ni. Mo lè má fẹ́ràn gbogbo nǹkan tí ò ń ṣe ọmọ mi, ṣùgbọ́n mi ò ní ṣaláì má nífẹ̀ẹ́ rẹ. Mi ò lè ṣaláì má nífẹ̀ẹ́ rẹ. Tí a bá lè sọ ìyẹn gẹ́gẹ́ bí òbí ẹlẹ́ran ara, kí ni Ọlọ́run ń gbìyànjú láti sọ fún wa? Mi ò ní ṣaláì má nífẹ̀ẹ́ rẹ ohunkóhun tí ò bá ṣe. Kò ní ṣe pẹ̀lú iye ìgbà tó ti ṣe báṣubàṣu. Mo wà nínú ẹ̀ títí dé òpin ni, mo ti ṣe ìfarajìn. A jọ máa yanjú eléyìí papọ̀ ni. Àmín. Ṣé yẹn ò dáa láti mọ̀ pé ẹ ò ní láti yanjú ẹ̀ fúnra yín pé Ọlọ́run kò ní láéláé jáwọ́ lọ́rọ̀ yín? Tí ẹ bá sì mọ ẹni tí ẹ jẹ́ nínú Kristi, bẹ́ẹ̀ ni mi ò kí ń ṣe gbogbo nǹkan ní ọ̀nà tó tọ̀nà. Èṣù má bá mi sọ̀rọ̀ ní ìsìn nípa nǹkan tí mo ṣe. Nǹkan tí mo ṣe òkúkú kàn ẹ́ gan náà tẹ́lẹ̀, ó wà láàárín èmi àtọlọ́run. Ṣùgbọ́n mo mọ ẹni tí mo jẹ́. Ní Róòmù orí 1 ẹsẹ̀ 17, ẹsẹ̀ Bíbélì kan wà níbẹ̀ tó sọ pé òdodo kan wà tí à ń rí nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń darí wa láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́. Òdodo tí à ń rí nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń darí wa láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́. Nítorí nínú ìyìn rere tí òdodo eléyìí tí Ọlọ́run fún wa, a ò ṣiṣẹ́ fún, ó ń fi fún wa, a fi hàn wá. Bí méjèèjì ṣe ń tayọ láti inú ìgbàgbọ́, bẹ́ẹ̀ ni ó ń dé inú ìgbàgbọ́. Torí náà, nípa ìgbàgbọ́ mo gbà wípé èmi ni òdodo Ọlọ́run nínú Kristi. Lẹ́yìn náà mímọ̀ ẹni tí mo jẹ́, ìyẹn máa wá ràn mí lọ́wọ́ láti tiẹ̀ gbé ìgbésẹ̀ síta pẹ̀lú ìgbàgbọ́ tó tóbi. Ṣé ẹ wà pẹ̀lú mi? Ṣùgbọ́n a ò ní láéláé ní ohunkóhun mìíràn yàtọ̀ sí ó kù díẹ̀. Ẹ Ọlọ́run tí o bá kàn máa ràn mí lọ́wọ́. Ẹ kò kàn fẹ́ ràn yín lọ́wọ́ nìkan. Ó fẹ́ fún yín ní okun, kó sì ró yín lágbára, kó sì gbé yín sókè, kó sì fún yín ní ayé tó dá yàtọ̀. Ẹ má ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ó kàn kù díẹ̀ káàtó nínú ayé yín. Ẹ mọ ẹni tí ẹ jẹ́ nínú Kristi. Ẹ sì lọ síwájú ìtẹ́ pẹ̀lú ìgboyà ní orúkọ Kristi. Kó sì pèsè fáwọn àìní yín. Báyìí, kì í sábà ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, torí náà àsìkò ìdúró wà tó máa ń ṣẹlẹ̀, ibẹ̀ yẹn sì ni a ti máa ń dojúrú àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ ṣe mọ̀. Mo béèrè nǹkan kò sì ṣẹlẹ̀ sí mi, ẹ kò tí ì parí dìgbà tó bá parí, kò sì tí ì parí o. Gbogbo ìgbà tí ọ̀tá bá sì ń sọ pé nǹkan kan ò ṣẹlẹ̀, ẹ kàn ní láti sọ pé Ọlọ́run ń ṣiṣẹ́ lọ́wọ́. Ọlọ́run ń ṣiṣẹ́ lọ́wọ́. Torí náà, ó dáa Joyce, tí mo bá ní kí Ọlọ́run yí mi padà, ṣó máa yí mi padà àbí ṣé mo ní láti túbọ̀ máa gbìyànjú láti ṣe fúnra mi? Ẹ̀yin mélòó lẹ ti gbìyànjú láti yí ara yín padà ní oríṣiríṣi àwọn ọ̀nà? Á orí mi ò, tí ẹ bá ní òye iye ìgbà nínú ayé mi tí mo ti gbìyànjú láti gbẹ́nu mi dákẹ́. Àti pé mo ti gbìyànjú láti ní ìwà dídùn mìíràn tó yàtọ̀ kí sì má máa pariwo tó yẹ kára sì máa kan mí gidi. Kò kàn kí ń ṣiṣẹ́ ni. Mi ò kàn lè jẹ́ nǹkan mìíràn yàtọ̀ sí èmi ni. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 6. Mo rò pé ó fẹ́ẹ̀ jẹ́ ọdún 27 tàbí 28 nígbà tí mo kọ́kọ́ rí ẹsẹ̀ Bíbélì yìí. Mo sì rò pé mo ti kú, mo sì ti lọ sí ọ̀run. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fúnni tóbi ju eléyìí lọ. Agbára ti ẹ̀mí mímọ́ láti kojú ìwà ibi yìí àti gbogbo àwọn yòókù lẹ́kùnrẹ́rẹ́. Nítorí èyí ni ìwé mímọ́ ṣe sọ pé Ọlọ́run lòdì sí àwọn onígbéraga, ṣùgbọ́n ó ń fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Ó yá, ẹ wo eléyìí.
Àwọn tí wọ́n ní ìrẹ̀lẹ̀ tó láti tẹ́wọ́ gbà á. Ìrànlọ́wọ́ wà fún mi. Oore ọ̀fẹ́ wà. Àti oore ọ̀fẹ́ púpọ̀ sí i. Oore ọ̀fẹ́ tó tó fún ìṣẹ̀lẹ̀ tó yàtọ̀. Ẹ sì gbà mí gbọ́, ọ̀rọ̀ tèmi yàtọ̀ gidi. Mi ò kàn ní àwọn ìṣòro tó ṣe déédéé rárá, mo ní àwọn ìṣòro tó tóbi gbàǹgbà. Mi ò ní ẹyọ kan tàbí méjì, mo ní púpọ̀. Oore ọ̀fẹ́ láti yí wa padà. Ẹ Joyce, ṣó dá ẹ lójú pé nǹkan tí yẹn ń sọ̀rọ̀ nípa nìyẹn? Ó dẹ̀ jẹ́ ká wo àwọn ibi kọ̀ọ̀kan sí ká wò bóyá mo lè yí yín lọ́kàn padà. Ta ló máa yí yín padà? Jésù. Ẹ sì máa ní láti dúró fún láti ṣe ìyẹn. Nígbà tí ẹ bá sì ń lọ lọ́wọ́, ẹ lè má fẹ́ràn rẹ̀ púpọ̀. Torí pé a ò kàn lè faradà nígbà tí a ò bá lè rí àwọn nǹkan gbà ní kété tí a bá fẹ́ wọn gan. Ṣé ẹ sì mọ nǹkan, Ọlọ́run ti yí mi padà láwọn ọdún wọ̀nyí. Mo tiẹ̀ ti wá di èèyàn rere sí i. Mo máa ń ṣìkẹ́ gidi. Mo nífẹ̀ẹ́ àwọn èèyàn, mo nífẹ̀ẹ́ fífi fúnni. Bẹ́ẹ̀ ni mo sì ní iná díẹ̀ lára mi, mi ò mọ̀, mo lè má lè ṣe nǹkan kan sí yẹn. Ṣùgbọ́n kò dá mi lójú pé mo lè ṣe nǹkan tí mò ń ṣe tí mi ò bá ní díẹ̀ nínú ìyẹn. Ṣé ẹ mọ̀ kí ni humph yẹn? Ó dàbí pé mo ní humph yẹn. Mo sì ní láti ní díẹ̀ nínú ìyẹn fún gbogbo ìgbésí ayé mi láti yẹ nǹkan tí mo là kọjá kí n sì jáde nínú rẹ̀. Mo ní láti jẹ́ ẹni tó ń ti nǹkan díẹ̀ àti láti débì. Nítòótọ́ ó sì tojú sú mi lọ́dún mélòó kan sẹ́yìn láti máa tọrọ ìdáríjì fúnra mi. Ààyè sì gba Ọlọ́run láti ṣe ohunkóhun tí ó bá fẹ́ ṣe nínú ayé mi. Ó lè yí mi padà ní ọ̀nàkọnà tí ó bá fẹ́, ṣùgbọ́n mi ò lè ṣe é, mi ò sì ní túbọ̀ máa gbìyànjú láti ṣe é. Ẹni ẹ Joyce ò kàn lè má gbìyànjú láti yí padà. Ìyẹn ò kàn mọ́ gbọ́wọ́ ní láti gbìyànjú láti yí padà. Rárá, mi ò ní láti gbìyànjú, mo ní láti gbàgbọ́ ni. Iṣẹ́ kan wà fún wa láti ṣe, ṣùgbọ́n iṣẹ́ ẹ̀mí ló jẹ́. Láti máa lọ láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́ dé ìgbàgbọ́. Ọlọ́run, mo gbàgbọ́ wípé o lè ṣe ohunkóhun tó bá nílò ṣíṣe nínú mi àti nípasẹ̀ mi bí mo ṣe ń gbára lé ọ. Róòmù orí 7 ẹsẹ̀ 15. Mo kàn ń jẹ́ ìgbádùn gidi lálẹ́ yìí ni. Báyìí ẹnikẹ́ni tó bá ti ka Bíbélì dáadáa ti máa bá eléyìí pàdé kó sì rò wípé bẹ́ẹ̀ ni ìyẹn yé mi. Pọ́ọ̀lù sọ pé, Àpòsítélì Pọ́ọ̀lù, ìwà mi kò yé èmi gangan alára. Ó rú mi lójú kò sì yé mi. Nítorí kì í ṣe àwọn nǹkan tí mo bá fẹ́ ṣe ni mò ń ṣe, àwọn nǹkan tí mo kórìíra gan ni mò ń ṣe. Nǹkan yẹn gangan tí làákàyè mi dá lẹ́jọ́. Níwọ̀n ìgbà tí mo bá ń mọ̀ọ́mọ̀ ṣe àwọn nǹkan tí n kò fẹ́, nígbà náà ìyẹn túmọ̀ sí pé mò ń gbà, mo sì ń jẹ́rìí sí i wípé òfin jẹ́ ohun tó dára, mo sì ń gbà pẹ̀lú rẹ̀. Wàyí o, ó já sí pé kì í ṣe èmi alára ni mò ń hùwà bẹ́ẹ̀ bí kò ṣe ẹ̀ṣẹ̀ tí ń gbé inú mi tó sì gbé mi wọ̀. Báyẹn dúró ná, ẹ̀ ń ṣe é ṣùgbọ́n ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe é, tí kì í bá ṣe ẹ̀yin lẹ̀ ń ṣe, ta ló wá ń ṣe é? Ó rú mi lójú díẹ̀ o Pọ́ọ̀lù. Mo mọ̀ dájú pé kò sí agbára kan nínú èmi, ṣé ẹnikẹ́ni lè sọ pé àmín? Ìyẹn nínú ẹran ara mi. Kò sí nǹkan gidi kankan tó ń gbé inú ẹran ara mi àti nínú ẹran ara yín, ṣùgbọ́n nínú ẹ̀mí yín. Ẹ kún fún àwọn nǹkan rere. Ẹ ò kàn kí ń ṣe ara lásán àti ẹran ara, ṣùgbọ́n ẹ̀mí ni ẹ jẹ́, ẹ sì ní ẹ̀mí inú. Nígbà tí a bá sì ń bọ́ ẹ̀mí ju bí a ṣe ń bọ́ ẹran ara lọ, ó máa lágbára ju ẹran ara lọ, a sì máa máa rìn nípasẹ̀ ti ẹ̀mí. Nígbà tí a bá sì ń rìn nípasẹ̀ ti ẹ̀mí, a ò ní máa ṣe ti ìfẹ́kúfẹ̀ẹ́ ti ẹran ara mọ́, eléyìí tó máa wà níbẹ̀ ní gbogbo ìgbà. Gbogbo ìgbà ní ìfẹ́kúfẹ̀ẹ́ ti ẹran ara máa wà. Ní gbogbo ìgbà ní ọ̀tá máa máa lo ẹran ara láti fi gbìyànjú láti borí wa. Ṣùgbọ́n tí a bá lágbára tó nínú ẹ̀mí, kò ní lè ṣe é. Torí ẹ̀ ló ṣe jẹ́ nǹkan òmùgọ̀ láti rọ oúnjẹ kún inú wa lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn-ún, ẹ̀mẹ́fà lójúmọ́, ká sì má láìláì gba àsìkò tàbí ká wòye láti jẹ oúnjẹ ti ẹ̀mí tí a nílò, tó jẹ́ nǹkan ẹyọ kan ṣoṣo tó máa múnú wa dùn lóòótọ́. Mo sì rò pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń jẹ oúnjẹ àjẹjù torí pé wọ́n ṣòfìfo ní inú wọn, wọ́n sì ń gbìyànjú láti bọ́ nǹkan tí kò yẹ kí wọ́n bọ́. Ẹ ṣeun, màá tẹ̀síwájú.
Mo mọ̀ dájú pé kò sí agbára kan nínú èmi ènìyàn ẹlẹ́ran ara tó lè wù mí láti ṣe rere, ṣùgbọ́n n kò lágbára láti ṣe é. Ó wù mí, mo sì ní ìtì náà láti ṣe nǹkan tó tọ̀nà, ṣùgbọ́n kò sí agbára láti mú un ṣẹ. Nítorí kì í ṣe nǹkan rere tí mo fẹ́ ṣe ni mò ń ṣe, ṣùgbọ́n àwọn nǹkan burúkú tí n kò fẹ́ ni mò ń sábà ṣe. Ẹ ṣé ẹnikẹ́ni lè sọ pé à, mo ti dé ibẹ̀ yẹn, mo ti ṣe yẹn rí, mo mọ nǹkan tó ń sọ̀rọ̀ nípa gangan. A fẹ́ ṣe nǹkan tó tọ̀nà, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó kàn máa ń dàbí ẹni pé ó ń pìyàn lẹ́mìí gidi gan ni. Torí pé ẹ fẹ́ ṣe é, ṣùgbọ́n ìpínlẹ̀mí yìí wà nítorí pé kò kàn jọ pé ẹ lè ṣe é ni. Ẹsẹ̀ 24 àti 25. Irú ẹ̀dá tí kò ṣeé káàánú, oníbànújẹ́ òṣì wo tilẹ̀ ní tèmi yìí. Ta ni yóò gbà mí lọ́wọ́ ìgbèkùn ti ara tí ó fẹ́ ṣekú pa mí yìí? Ha, ọpẹ́ fún Ọlọ́run yóò ṣe é. Ta ni yóò gbà mí? Ha, ọpẹ́ ni fún Ọlọ́run. Òun nìkan ló lè gbà mí nípasẹ̀ Jésù Kristi. Ta ni yóò gbà mí? Ha, ọpẹ́ fún Ọlọ́run yóò gbà mí. Ta ni yóò gbà mí? Ha, ọpẹ́ fún Ọlọ́run yóò gbà mí nípasẹ̀ Jésù Kristi. Kí n sọ tòótọ́, mi ò ní àkókò láti ṣe gbogbo àwọn wọ̀nyí, ṣùgbọ́n ẹsẹ̀ Bíbélì dórí ẹsẹ̀ Bíbélì dórí ẹsẹ̀ Bíbélì ló wà tí ó sọ nǹkan kan náà. Báyìí, mo rò pé ó ṣe pàtàkì láti gba àkókò láti fi Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 10 hàn yín. Torí pé nǹkan kékeré kan wà tó ń jẹ́ ìjìyà tí a máa ń là kọjá. Bó sì tilẹ̀ jẹ́ wípé kò kí ń ṣe àkọlé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn fẹ́ràn. Ó jẹ́ nǹkan tí a lè kúkú dojúkọ kí a sì ní òye nǹkan tó ń ṣẹlẹ̀. Torí pé ìyẹn máa ràn wá lọ́wọ́ láti má sá fún àwọn nǹkan kọ̀ọ̀kan tí wọ́n máa pàpà yọrí sí rere nínú ayé wa. Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 10, ṣùgbọ́n lẹ́yìn tí ẹ bá ti jìyà díẹ̀, Ọlọ́run tí ó ní gbogbo oore ọ̀fẹ́, tó ń fi gbogbo ìbùkún àti ojú rere fúnni, òun tí ó pè yín sínú ògo rẹ̀ ayérayé nípasẹ̀ Kristi, báyìí ẹ wo eléyìí, yóò fúnra rẹ̀ parí, yóò sì mú yín bọ́ sípò. Yóò fi ẹsẹ̀ yín múlẹ̀, yóò fún yín ní agbára, yóò sì tún fi ẹsẹ̀ ìgbé ayé yín múlẹ̀. Torí náà ó sọ wípé lẹ́yìn tí ẹ bá sì ti jìyà fúngbà díẹ̀, Ọlọ́run gbogbo oore ọ̀fẹ́ yóò fúnra ẹ̀ mú yín bọ́ sípò, yóò sì sọ yín di ohun tí ó yẹ kí ẹ jẹ́. Torí náà kí wá ní ti ìjìyà náà? Kí ló dé tí o kàn lè ṣe ní ìsìn? Ó dá mi lójú pé mi ò ní gbogbo èsì náà. Kì í ṣe pé mò ń gbìyànjú láti ṣe ẹ̀kọ́ onípele márùn-ún nípa ìjìyà. Ṣùgbọ́n ẹ kàn jẹ́ kí n sọ nǹkan tí mo gbàgbọ́ nípa ìyẹn fún yín. Lákọ̀ọ́kọ́, mi ò rò wípé gbogbo ìgbà ni Ọlọ́run máa ń ṣe gbogbo nǹkan nínú ayé wa lẹ́sẹ̀kẹsẹ̀. Nítorí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó fẹ́ kí á la eléyìí tó tó kọjá láti lè mọ iyì rẹ̀ gidi nígbà tí a bá rí àṣeyọrí wa gbà. Àmín. Mo sì rò pé Ọlọ́run máa ń fún wa ní àkókò tó tó láti lora wa yọ dáadáa. Torí nígbà tí àṣeyọrí náà bá máa dé kí a bá lè mọ̀ wípé a mọ̀ wípé a mọ̀ wípé a mọ̀ wípé Ọlọ́run ni kì í ṣe àwa. A ò sì ní láíláí gba ìdánwò náà láti gba ògo fún un. Torí náà àwọn nǹkan máa wà tí a máa là kọjá. Ṣùgbọ́n Ọlọ́run máa dìde fún wa. Ní àkókò tó tọ̀nà sí ni. Ṣé Ọlọ́run lè sáré bí? Nígbà tí ó bá bẹ̀rẹ̀ sí ní gbéra, orí mi ò. Mo sì ti sọ eléyìí lẹ́ẹ̀mejì nínú ìpàgọ́ yìí, mo sì tún fẹ́ tún sọ. Kí n sọ tòótọ́ fún yín, àwọn ipò tí a ní nínú ayé kò ṣe pàtàkì tó yẹn tó bí a ṣe rò wípé wọ́n ṣe pàtàkì tó. Nǹkan tó ṣe pàtàkì lóòótọ́ ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú wa. Torí pé lóòótọ́, ẹ lè ní àwọn ipò tó dára jọjọ àti ìwà tó kù díẹ̀ káàtó. Ẹ sì máa máa banújẹ́ ju ẹnìkan tó ní àwọn ipò tó le gidi tó sì ní ìwà tó dára jọjọ lọ. Ẹ wò, ìṣòro wa kì í ṣe ìṣòro wa gangan, ìwà wa sí ìṣòro wa gangan ni ó jẹ́. Ìyẹn gan ni ìṣòro bẹ̀. Torí náà, mo sì ti sọ eléyìí láwọn ìgbà mélòó kan, ṣùgbọ́n ó kàn. Mo rò pé ó jẹ́ atọ́ka. Mò ń ṣiṣẹ́ kárakára gan láti ṣe nǹkan tí mò ń ṣe, mo sì ti ṣiṣẹ́ kárakára fún ìgbà pípẹ́. Ṣùgbọ́n nǹkan tí mò ń ṣe kò le rárá. Nítorí pé mò ń ṣe pẹ̀lú ẹ̀rọ àtinúwá. Torí náà kò rọrùn láti ṣe, ṣùgbọ́n mò ń ṣe é pẹ̀lú ẹ̀rọ. Mátíù orí 11 ẹsẹ̀ 28. Jésù sọ pé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣe làálàá, èmi yóò fún yín ní ìsinmi. Èmi yóò rọ̀ yín lọ́rùn, màá sì tu ọkàn yín lára, ẹ̀mí inú yín. Torí náà, a ò tiẹ̀ ní láti máa béèrè lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà pé kó mú ìṣòro wa kúrò. Nǹkan tá a ní láti ṣe ni kí á ní kí ó fún wa ní okun, kí a bá lè dìde gírí. Ẹ sì mọ nǹkan tí mò ń sọ nípa ìyẹn pé a kàn lè hùwà bí àwọn onígbàgbọ́ tí wọ́n bàlágà. Ká sì mọ̀ pé nípasẹ̀ agbára ti ẹ̀mí mímọ́ a lè ṣe ohunkóhun tí a bá ní láti ṣe nínú ayé, ká sì ṣe pẹ̀lú ẹ̀rín ní ojú wa. Ẹ ń sọ pé ẹ Joyce ò mọ ipò mi o. Ó kàn mọ ipò mi ni. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Oore ọ̀fẹ́ tó yàtọ̀ wà fún ipò yín tó yàtọ̀. Ẹ jẹ́ kí n kàn bá yín sọ òótọ́ ọ̀rọ̀ fún ìṣẹ́jú kan bóyá ẹ ní ọmọ kan tí ìní rẹ̀ yàtọ̀. Ó sì hàn pé ìyẹn jẹ́ ìṣòro tó le gidi gan ni. Mo ti bá àwọn èèyàn tí wọ́n ní àwọn ọmọ tí wọ́n ní ìní tó yàtọ̀ sọ̀rọ̀. Ó lè jẹ́ nǹkan tó ṣòro gidi gan ni. Ó lè ṣòro fún gbogbo ìdílé náà. Ó lè ṣòro fún ìgbéyàwó kan. Ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan? Mo ti bá àwọn tí wọ́n mọ bí wọ́n ṣe ń tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ Ọlọ́run sọ̀rọ̀. Mo sì ti bá àwọn tí wọn ò mọ̀ sọ̀rọ̀. Àwọn tí wọ́n sì mọ bí a ṣe ń tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ Ọlọ́run rí i gẹ́gẹ́ bí àǹfààní lóòótọ́. Ó sì ṣe wọ́n bí ẹni pé wọ́n kọ́ ẹ̀kọ́ púpọ̀ látara ọmọ yẹn tí wọ́n lè má láìláì kọ́ láti ibòmíràn nínú ayé. Oore ọ̀fẹ́ tó yàtọ̀ fún ipò tó yàtọ̀. Ọlọ́run máa fúnni ní oore ọ̀fẹ́ tó yàtọ̀ fún àìsàn. Àwọn nǹkan kan wà nípa mi tí ẹ ò mọ̀, ṣùgbọ́n mo wàásù fún ọdún 10 iṣẹ́ ìránṣẹ́ mi, mo wàásù pẹ̀lú àwọn ẹ̀fọ́rí. Àwọn ìgbà kọ̀ọ̀kan sì wà nígbà tí màá dúró láti wàásù, ó sì máa ṣe mí bí ẹni pé ṣe ni ọ̀bẹ kan wà tó ń gún ojú ọ̀tún mi. Mo ní àrùn jẹjẹrẹ ti ọyàn lọ́dún 22 sẹ́yìn. Mo ní láti ṣe iṣẹ́ abẹ tó lágbára kan. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, mo ti padà sórí pẹpẹ tí mò ń wàásù. Ẹnikẹ́ni ò sì mọ̀, ṣùgbọ́n mo ní àwọn agbami tí wọ́n ń jáde láti inú ara mi. Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe nǹkan tí mo ní láti ṣe. Àmín. Ìyàtọ̀ tó wà láàárín nǹkan tí mo pè ní ẹni tá a jẹ́ àti nǹkan tá à ń ṣe ní láti yé wa. Àwọn ọmọ mi ní àwọn ọmọ mi, ohunkóhun tí wọn ò bá ṣe. Ṣé ẹ ti sọ sí ìkan nínú àwọn ọmọ yín rí pé mo fẹ́ kí o mọ̀ pé ohunkóhun tí o ò bá ṣe mi ò ní ṣaláì má nífẹ̀ẹ́ rẹ? Ṣé ẹnikẹ́ni ti sọ yẹn sí ìkan nínú àwọn ọmọ yín rí? Kí ló dé tá a fi ń sọ yẹn? Nítorí wípé a fẹ́ kí wọ́n ní ìgboyà nínú wa. Wípé wọn ò ní láti jẹ́ pípé, àti pé tí wọ́n bá tiẹ̀ ṣe báṣubàṣu tí wọ́n sì ṣe àṣìṣe, kódà tí ó bá jẹ́ àṣìṣe tó burú gidi, a ti fi ara wa jìn, a wà nínú ẹ̀ títí dé òpin ni. Mo lè má fẹ́ràn gbogbo nǹkan tí ò ń ṣe ọmọ mi, ṣùgbọ́n mi ò ní ṣaláì má nífẹ̀ẹ́ rẹ. Mi ò lè ṣaláì má nífẹ̀ẹ́ rẹ. Tí a bá lè sọ ìyẹn gẹ́gẹ́ bí òbí ẹlẹ́ran ara, kí ni Ọlọ́run ń gbìyànjú láti sọ fún wa? Mi ò ní ṣaláì má nífẹ̀ẹ́ rẹ ohunkóhun tí ò bá ṣe. Kò ní ṣe pẹ̀lú iye ìgbà tó ti ṣe báṣubàṣu. Mo wà nínú ẹ̀ títí dé òpin ni, mo ti ṣe ìfarajìn. A jọ máa yanjú eléyìí papọ̀ ni. Àmín. Ọlọ́run máa fún yín ní oore ọ̀fẹ́ láti dá àwọn ọmọ yín tọ́ tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ ní láti jẹ́ nìyẹn. Ẹ sọ pé Joyce, ṣùgbọ́n ó le gan ni. Mo mọ̀ yẹn, Ọlọ́run mọ̀ ìyẹn. Ṣùgbọ́n ẹ máa gba oore ọ̀fẹ́ tó yàtọ̀ tí ẹ bá mọ bí ẹ ṣe lè tẹ́wọ́ gbà á. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan, a ò kì í tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ pẹ̀lú ìwà burúkú o. A ò kì í tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ tí a bá ń kùn tá a sì ń ṣàròyé ní gbogbo ìgbà tí a fẹ́ jókòó kalẹ̀ ká máa káàánú ara wa. Ẹ máa gba oore ọ̀fẹ́ nípasẹ̀ ìgbàgbọ́ ni. Ẹ ò ní sọ nígbà ìgbà lójúmọ́ pé mi ò kàn lè ṣe léyìí mọ́ rárá ni. Mi ò lè ṣe léyìí mọ́, ó kàn ti le jù, mi ò lè ṣe léyìí mọ́ rárá. Ẹ máa ní mo lè ṣe gbogbo nǹkan nípasẹ̀ Kristi tó ń fún mi ní agbára. Ọlọ́run máa fún mi ní oore ọ̀fẹ́ tí mo nílò láti la ọjọ́ òní kọjá nínú ìṣẹ́gun. Ọlọ́run wà nínú mi, ó sì máa fún mi ní nǹkan tí mo nílò. Ìwà ni ìgbàgbọ́ jẹ́, ìwà tí kò lòdì ni. Àmín. Ṣùgbọ́n Joyce, ó ti sú mi gidi. Ó ti sú mi gidi. Mo mọ̀, mo mọ̀ o. Ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí. Ẹ lọ tira yín bọ iná kẹ́ gba agbára. Àwọn tí wọ́n dúró de Olúwa yóò sọ agbára wọn di ọ̀tun. O ṣeun Jésù. O ṣeun Olúwa, mo lè ṣe eléyìí. Nípasẹ̀ rẹ mo lè ṣe eléyìí. Ní orúkọ Jésù, mo lè ṣe eléyìí. Ọlọ́run máa fún yín ní oore ọ̀fẹ́ láti má sọ̀rètí nù.
Mo máa ń fẹ́ sọ báyìí, Ọlọ́run máa fún yín ní oore ọ̀fẹ́ láti dúró tí ẹ bá ní láti dúró, ó sì máa fún yín ní oore ọ̀fẹ́ láti lọ tí ẹ bá ní láti lọ. Ṣé ẹ rí, ní ẹ̀kọ̀ọ̀kan a ní láti kúrò nídìí nǹkan kan, a sì fẹ́ dúró síbẹ̀. Ọlọ́run sì máa fún wa ní oore ọ̀fẹ́ láti lọ. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan sì rèé, a fẹ́ lọ tí Ọlọ́run sì fẹ́ kí a dúró síbẹ̀. Ọlọ́run á sì fún wa ní oore ọ̀fẹ́ láti dúró. Mo ṣiṣẹ́ fún ẹnìkan nígbà kan rí, wọn ò sì ṣe mí dáadáa rárá. Màá sì sọ nǹkan kan fún yín ju ohunkóhun lọ, mo fẹ́ sá kúrò níbẹ̀ kí n sì lọ bẹ̀rẹ̀ nǹkan tèmi. Ṣùgbọ́n mo mọ̀ nínú ọkàn mi pé kì í ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe. Ó sì fún mi ní oore ọ̀fẹ́ láti dúró. Inú mi sì dùn gidi wípé mi ò sá kúrò nítorí pé nígbà tí mo bá bojú wẹ̀yìn, mo kọ́ nǹkan púpọ̀. Nǹkan púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹni tí mo jẹ́ lónìí mú lérò nínú mi. Nínú àwọn àkókò wọ̀nyẹn tí mo dúró, tí mi ò sì sá lọ. Lẹ́yìn náà bó ṣe yani lẹ́nu tó, nígbà tí Ọlọ́run sọ pé kí n lọ, mo ti fẹ́ yanjú gbogbo nǹkan tán, mi ò wá fẹ́ lọ. Torí náà ó fún mi ní oore ọ̀fẹ́ láti dúró, ó sì fún mi ní oore ọ̀fẹ́ láti lọ. Ẹ sì ní láti mọ̀ wípé ohun tí ipò tí yín ò bá jẹ́, bóyá ìpalára ni tàbí ìkọ̀sílẹ̀ tàbí ìjásílẹ̀ tàbí ìdàlẹ̀, tàbí ikú ẹnìkan tí ẹ nífẹ̀ẹ́ sí, tàbí ìpàdánù ẹnìkan tí ẹ nífẹ̀ẹ́ sí, tàbí ìpàdánù iṣẹ́ kan, ibi tí ẹ rò wípé ẹ ti máa fẹ̀yìntì, tàbí ẹ̀ ń dátọ́ ọmọ yín, tàbí ẹ̀ ń tọ́jú àwọn arúgbó yín. Tí ẹ bá wà nínú ìgbéyàwó tó le, tí ẹ sì sọ pé mo gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ kí n dúró, nígbà náà ẹ̀yin ará, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ẹ lè dúró pẹ̀lú ẹ̀rín ní ojú yín àti àpótí ní ẹsẹ̀ yín. Tí a bá sì lè tẹ̀síwájú láti máa ṣe nǹkan tó tọ̀nà nínú àwọn ipò tí a wà nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run máa máa dìde fún wa, ó sì máa máa yanjú àwọn ipò wa. Bóyá ẹ nílò alágbàtọ́ fún ajá yín ni, tàbí ẹnìkan láti ràn yín lọ́wọ́ pẹ̀lú àwọn arúgbó yín, tàbí ẹ nílò ìrànlọ́wọ́ torí pé ẹ̀ ń dátọ́ ọmọ yín, tàbí ohunkóhun tí ẹ bá nílò, Ọlọ́run máa dìde fún yín. Tí ẹ bá kàn, ẹ jọ̀ọ́ ẹ má dẹ̀ ṣe eléyìí gbọ́, ṣùgbọ́n ẹ ò gbọ́dọ̀ káàánú ara yín, ẹ má kùn, ẹ má ṣàròyé. Ẹ má rò wípé ọ̀rọ̀ tiyín dá yàtọ̀ àti pé ó máa gba àkíyèsí tó yàtọ̀. Ṣùgbọ́n ẹ sọ pé ọ̀rọ̀ mi yàtọ̀, ṣùgbọ́n mo gba oore ọ̀fẹ́ tó yàtọ̀. Torí náà mi ò ní ẹ̀tọ́ kankan láti wo ara mi ní ọ̀nà tó yàtọ̀ ju ẹlòmíràn lọ. Nítorí pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún àìlera mi, ó sì máa fún mi ní okun, ó sì máa ràn mí lọ́wọ́ láti ṣe ohunkóhun tí mo bá ní láti ṣe. Ṣé ẹnikẹ́ni lè gbá ìyẹn mú lónìí? Mo fẹ́ràn sísọ wípé oore ọ̀fẹ́ jẹ́ olùṣètò tó dára jùlọ ní ayé. Torí kò ní ṣe pẹ̀lú nǹkan tí a ní tàbí tí a ò ní. Oore ọ̀fẹ́ Ọlọ́run máa wọlé wá, ó sì máa fún wa ní nǹkan tí a nílò gangan nínú gbogbo ipòkípò. Báwo ni ìyẹn ṣe dùn tó? Kò ní ṣe pẹ̀lú nǹkan tí mi ò jẹ́. Nítorí pé agbára Ọlọ́run ń di pípé nínú àwọn àìlera wa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.